Àgbà olórin fuji Obesere ti sọ̀rọ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ láàrin òun àti King Wasiu Ayinde Marshall àti Saheed Òṣùpá. Ẹ sún mọ́ bí ẹ wàá gbọ́ ohun tó ń lọ láàrin àwọn méjèèjì, ìjà tó wà láàrin wọn. Lóòótọ́, àgbà olórin fuji Obesere ti sọ̀rọ̀ sókè pé kò má síjà kankan láàrin àwọn àti Wasiu Ayinde, ṣùgbọ́n Obesere ṣàlàyé nígbà kan pé ńgbà tóun fẹ́ jẹ Bọ́bagúnwà Ìbàdàn land, pé òun kọ̀ láti lọ gba approval lọ́wọ́ Kwam One. Nígbà yẹn, wọ́n ní kó lọ gba approval lọ́wọ́ Kwam One. Òun dẹ̀ wá wò pé, ah, òun gbàgbọ́ nínú reputation òun, pé báwo lòun ṣẹ̀ṣẹ̀ ṣe máa lọ máa bá èèyàn kan láti lọ gba approval. Yàtọ̀ síyẹn, wípé Wàsíù Àyìndé kì í ṣọmọ Ìbàdàn. Irú ọ̀rọ̀ yìí, tẹ́ bá wò lóòótọ́, ó lè fa ìkùnsínú, ó lè fa gbọ́nmi sí omi òtó tó jẹ́ pé ńgbà míì èèyàn tiẹ̀ ní fẹ́ sọ ọ́ síta. Ọ̀rọ̀ báyìí lè mú ìkùnsínú wá látọ̀dọ̀ King Wasiu Ayinde. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Obesere ti ṣàlàyé àwọn nǹkan kan, ó ti sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ọ̀rọ̀ tó lágbára ni. Ó sọ̀rọ̀ láàrin ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Wasiu Ayinde, ó tún sọ̀rọ̀ láàrin ìbáṣepọ̀ tó ń lọ láàrin òun àti Saheed Òṣùpá. Ẹ wá gbọ́. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ìgbà kan tiẹ̀ wà tí ọ̀rọ̀ former governor Akínwùmí Àǹbọ̀dé ẹ̀, nígbà tí ọ̀rọ̀ crisis APC ń ṣẹlẹ̀ ní nǹkan bíi ọdún 5 kan sẹ́yìn ẹ̀, tí Òbésèré ẹ̀, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ngbà yẹn, tí wọ́n ní allegedly blast King Wasiu Ayinde ẹ̀, pé nítorí pé King Wasiu Ayinde mú position kan tí ò favour ẹ̀ Governor Akínwùmí Àǹbọ̀dé, former governor Akínwùmí Àǹbọ̀dé ńgbà yẹn ẹ̀, tí ọ̀rọ̀ yẹn di gbọ́nmi sí omi òtó ńgbà yẹn náà. Bí Òbésèré ṣe lóun ò bá Wàsíù Àyìndé jà náà nìyẹn, wípé àmọ́ ìwà àwọn ìwà kan lòun ò fẹ́, pé ibi tí èèyàn bá ti jẹ́ ń bẹ̀ rí ẹ, kò yẹ kí èèyàn wá yí ẹ̀yìn padà bọ́rọ̀ bá kàn yí bírí, kò wá yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ yìí lápapọ̀ náà ni Òbésèré wá sọ̀rọ̀ lé lórí. Òbésèré ti wá sọ̀rọ̀ báyìí o lórí current relationship tó wà láàrin òun Saheed Òṣùpá àti Wàsíù Àyìndé. Ẹ já gbọ́.
Níwájú Ọlọ́run àti ọ̀tá kì í pè jẹ́rìí rọ. Tẹ́ ẹ bá ń béèrè pé kí ni àjọṣepọ̀ tó wà láàrin wa, àjọṣepọ̀ tó wà láàrin wa náà ni pé iṣẹ́ yìí àjọ ń ṣe ni. Tá a bá dẹ̀ pàdé ara wa, á pọnra wa lé, á kíra wa, a lè má máa wára wa lọ lé o.
Apá bí yìí jẹ́ kó yé wa
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò mọ ilé Alhaji Wasiu Ayinde o, mi ò mọ ibi tí ilé Alhaji Wasiu Ayinde wà o. Bóyá Alhaji Wasiu Ayinde wà mọ ibi tí ilé tèmi wà o. Àmọ́ pé bóyá ibi tá pé ìjà kò sí tó jọmọ́ jà, kò sí tó jọmọ́ ìjà. Mo tiẹ̀ ti ráàyè, ayé ò sí, ó ti yé yín. Mo dàbọ̀ pé mo ṣe ń sọ yìí, bẹ́ẹ̀ náà ló ṣe lọ́dọ̀ Alhaji Wasiu Ayinde náà. Ọmọ ìyá mi ní Saheed.
Ọ̀rọ̀ rẹ o. Ṣe ń gbọ́ ìyàtọ̀ láàrin relationship méjèèjì?
Ó ti yé yín. Ọmọ ìyá mi ni, ọmọ ìlú mi ni, àbúrò mi ni, ọmọ àdúgbò mi ni, àtúnjọ ń ṣiṣẹ́ kan náà. Ó ti yé yín. Kò sí nǹkan kan tó ń jọ̀rọ̀ ọgbọ́n mi sí omi ò tó mẹ́ ẹ gbàgbé ẹ̀, kò sọ̀rọ̀ kankan lórí ẹ̀. Ó ti yé yín. Èèyàn tó máa ń busy ní tí ò ráyè, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dá èmi náà. Àmọ́ ní gbogbo ìgbà tá a bá ti ríra báyìí, a máa kíra bígbà tó jẹ́ pé ah, bóyá àti ẹ̀ tí ríra wa rí gangan ni. Ó ti yé yín. So ìfẹ́ tó yè koro ó wà láàrin wa.
Question kan tó wà tí àwọn máa béèrè ní gbogbo ìgbà náà ni pé ṣé ìjà lè ever parí láàrin àwọn olórin fuji? Ṣé ìjà lè ever parí láàrin àwọn tó ń kọrin fuji? Nítorí gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn sì yìn king ni wọ́n. King ni Wàsíù Àyìndé, king, paramount king ni Òbésèré, king náà ni Saheed Òṣùpá. Ṣé ìjà wá lè parí láàrin gbogbo wọn báyẹn? Ẹ drop comment, remember to like, share and follow us.